Ṣakiru olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Màá pè yín padà, mo fẹ́ play nǹkan kan fún yín ni, màá pè yín padà.
Ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Olúgbẹ̀míga olómi ẹ̀pọ̀n màrẹ̀ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Àjàní olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Bùṣírà, bó bá ti rí wọn ya fẹ́rẹ́gẹ́. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n. Olúwa tó yìnbọn
Orí wọn lọ pápá bòrà o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Ìyá bọ̀bọ̀ ojú borí wọn kò lọ sùn padà.
Omi ẹ̀pọ̀n,
Lọ sùn, lọ sùn.
ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Wọ́n bá ti bímọ wọn kì í tọ́jú ọmọ.
Omi ẹ̀pọ̀n,
Aṣọ sperm donor lásán.
ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Wọ́n bóbìnrin gbélé, wọn kì í sanwó ilé.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n,
Oṣòfin ni wọ́n. Wọ́n jẹ tọ́kì jẹja tútù, wọn kì í fowó jẹ́lẹ̀.
Omi ẹ̀pọ̀n,
Wọ́n máa faṣọ fara ilẹ̀kùn kiri ẹ̀.
Àwọn afẹnudógò lásán, oko wọn ò ṣiṣẹ́. Ojú la rí àtàwọ̀, fine boy for nothing. Àwọn agbẹ̀rù lórí ẹni, àwọn fàwọ̀ rájà, àwọn asẹnidi kólóbó, àtúrọ̀ tàbí èlùbọ́. Bàbá ti rí wọn kó dá wọn mọ̀, àwọn Ṣákírù, Babátúndé, Olúgbénga, Olúfẹ́mi, Àjàní àti gbogbo wọn. Bàbá rí wọn ẹ dá wọn mọ̀. Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ o.
Ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Olúgbẹ̀míga
Olómi ẹ̀pọ̀n rẹ o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n.
Ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Ẹ̀yin obìnrin bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ bá ti rí wọn kẹ̀yà fèrègẹ̀ o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o, omi ẹ̀pọ̀n.
Yínká ti dé.
Alára gbàyídá.
Ètò yìí ò ní pẹ́ rárá. Màá kọ́kọ́ ṣe part one lẹ́ni, bí a tó bá dọ̀là màá parí ẹ̀. Tí bá sọ fún yín pé ọ̀rọ̀ okó kò í ṣe kèrémí, eléyà fẹ́ fi kọ́ra wa lọ́gbọ́n ni pé lóòótọ́ àwọn tẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, ọ̀rọ̀ DNA kò ṣe DNA, ẹ rí i pé tí kì bá ń ṣe pé ó la ẹ̀mí lọ gan, èmi á kàn ní wo ẹ gbàgbé ẹ̀ bọ́ torí pé ó ti la ẹ̀mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ majority obìnrin, èyí tó pọ̀ jù nínú àwọn obìnrin, àkọ́bí wọn wà láì bá àkọ́bí wọn ní tó pọ̀ jù, ọmọ àlè ni. Kò dé ọ̀pọ̀lọpọ̀ ìgbà kìdẹ́ ń ṣe ẹjọ́ wọn. Àwọn obìnrin míì ò kì í mọ̀ gan páwọn ti lóyún. Kì í ṣe pé bí obìnrin míì mọ̀ mọ̀ ṣe, àbóbìnrin míì mọ̀ mọ̀ fẹ́ gbé oyún àlè fọ́kọ bọ̀. Nígbà míì á ti bọ́ sórí, nígbà míì kan tó mọ̀, nígbà míì gan ìmí ò kì í mọ̀ tí tó bá bí ọmọ yẹn tán kó tó mọ̀ wípé kò ń ṣe ọkọ òun lónìí. Ẹ̀yin ọkùnrin àtẹ̀yin obìnrin, àwọn ọkùnrin kan wà tẹ́ pé ẹ láti ṣọ́ra fún, tẹ́ pé òun láti bá ṣọ̀rẹ́ tó bá fẹ́ lọ́rẹ̀ẹ́ ọkùnrin. Ọkùnrin tí okó ẹ̀ tó bá ti rí pé okó ẹ̀ dúró re ju okó ọkọ ilé ẹ̀ lọ, tó bá mọ̀ pé you are the type tó ò fẹ́ dókòǹtà, tó ò dẹ̀ fẹ́ ṣe nǹkan tí pé ọkùnrin tó bá ní lọ́rẹ̀ẹ́, tó bá ti rí wípé, torí àwọn obìnrin náà máa ń fojú gèjì okó ọkùnrin o. Tọkùnrin bá dúró, tó bá ní okó tó da lọ́wọ́, ẹ máa rí ibi wájú ṣòkòtò ẹ̀yẹn máa wú gbùngbùn síta báyìí. Okó yẹn ò tí ì le bọ̀, ẹ rí i pé ó fọ̀sà rẹ̀ láti park okó yẹn, á ṣe kò ní ṣe ṣẹ́, á try láti ka, kò ní ṣe ká. Okó yẹn máa rí gbùngbùn, ó máa ibi iwájú zip aṣọ ẹ̀ yẹn, okó yẹn máa tì síta. Ẹ máa mọ̀ pé eléyìí ní okó lọ́wọ́. Ṣe mọ̀ pé àyè ibi tí okó máa ń wà ọ̀tọ̀, àyè ibi tí ẹpọ̀n máa ń wà ọ̀tọ̀?
Ẹpọ̀n máa dúró sábẹ́ bọ̀. Níbi tí okó tóbi tó, ẹpọ̀n tó tóbi gan kò ní jẹ́ kí okó yẹn ráyè ìjókòó dáadáa, ó máa ta ṣòkòtò síta báyìí ni. Àwọn obìnrin náà máa ń size okó ọkùnrin. So tó bá jẹ́ pé ìwọ obìnrin tó bá ní ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ mẹ́ta kan wà, àwọn qualities kan wà tó máa wà lára ọkùnrin, pàápàá ìwọ tó jẹ́ ẹni tí ó bá ti marry, kò sí tó kàn bọ́. Ìwọ tó ti marry, tó wà ní ọkọ, àwọn ọkùnrin kan wà tó gbúdọ̀ bá ṣọ̀rẹ́. Àwọn ex ẹ kan wà tó tiẹ̀ gbúdọ̀ bá ṣọ̀rẹ́. Àwọn ọkùnrin kan wà tí ò gbúdọ̀ jẹ́ kí ọ̀rẹ́ kan payí pọ̀. Ọkùnrin tó bá mọ̀ pé ó lóko tó da lọ́wọ́, ọkùnrin tó bá fine ju ọkọ tó ń fẹ́ lọ, àbí ọkùnrin tó bá ní owó lọ́wọ́ ju ẹni tó ń fẹ́ lọ, má jẹ́ kí n tàn ẹ́. Bí ò bá lówó lọ́wọ́ gan, tó bá ti rí súrà okó ẹ̀, tó dẹ̀ rí pé ó kátó dáadáa, ó dùn ní ó dúró, ẹ máa padà dóra yín ni. Mo sọ pé ọ̀rọ̀ okó sẹ́, Ọlọ́run ò lè rí dá, torí wípé ẹ̀mí kan nìyẹn lọ́tọ̀. Tí ẹ̀mí yẹn bá bà léyàn, èèyàn ò lè rúlà. Ló dífá fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ń fi àbúrò yín obìnrin sílé. Wàláì, kì í ṣe ẹjọ́ àwọn àbúrò yín o. Ṣe mọ̀ pé ńgbà míì mo máa ń sọ, àwọn èèyàn ti ṣe mistake yẹn sẹ́yìn. Kì í ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń ṣe ẹjọ́ àwọn àbúrò yín. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà okó yẹn bọ́ bá wọ́n máa ń force àwọn àbúrò yín ni, àbọ̀ máa ń force àwọn ọ̀rẹ́ yín dó ni. Bẹ̀yìn gbà tí ọ̀rẹ́ bá rí pé okó tóun dó yìí, òun ò rí irú okó yìí dórí, wàláì, á gbàgbé pé ẹjọ́ rẹ̀. Nígbà míì gan, àbúrò máa gbàgbé pé okó àǹtí òun ni. Màá play àwọn kankan fún yín lálẹ́ dó. Wọ́n fún mi ní permission láti play ẹ̀ pé kí n fi kọ́ ẹ̀yin pàápàá ẹ̀yin obìnrin tẹ máa ń fi wípé tẹ́ pé ẹ̀yin lẹ máa fà á, ẹ̀yin lẹ máa tún wá máa blame ọ̀rẹ́ yín pé ó dókú ọkọ yín. Ọ̀rẹ́ tó ọ̀rẹ́ ẹ bá dúró re, tí ó even kó wà nílé ọkọ ńgbà míì, òun sọ fún yín pé obìnrin máa ń size okó ọkùnrin. Obìnrin máa ń size okó ọkùnrin. Tí obìnrin bá dẹ̀ ti rí pé okó tí ọkùnrin yìí lé ní lábẹ́, ó ti zip ṣòkòtò ẹ̀ síta, ó mọ̀ pé tí okó yẹn bá le tán, pàápàá tí ọkọ ẹ̀ bá force àbúrò ẹ̀ dó, àbí kò ń ṣe gbogbo wọn force mi dó lọ, obìnrin ò kí ń gbádùn létà o. Wọ́n ń rape obìnrin báyìí, obìnrin dẹ̀ ń gbá, wọ́n rape ẹ̀ ní o, ṣùgbọ́n along the line ó máa ń gbádùn bó ṣe ń do. Ńgbà tí àwọn nǹkan tó máa ń pè ní Stockholm syndrome, àwọn tó ń do lọ́wọ́ á tún máa empathize, á tún máa sympathize pẹ̀lú àwọn tó ń do. Ẹni tó rape ẹ̀ tó do á ti lọ tán, ṣùgbọ́n á máa gbádùn, á máa rántí dídó tí wọ́n dóhun. Àìmọye ẹni tó ṣẹlẹ̀ sí, wọ́n rape ẹ̀ ní, ṣùgbọ́n at the end of the day, ó tún wish pé kí wọ́n tún padà wá rape òun again. Àìmọye ẹni tó jẹ́ wípé ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ti harass bẹ́ẹ̀, ó wá padà wá gbádùn okó yẹn, òun ló tún wá invite ọkọ ẹ̀gbọ́n yẹn pé kó wá dóhun. Àìmọye ọ̀rẹ́ tí ọ̀rẹ́ tí ọkọ ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ wípé ó do, ó wá padà wá gbádùn okó yẹn, kò lè mójú kúrò ńbẹ̀ mọ́. Àmọ́ ńgbà tó máa kọ́kọ́ do, wọ́n force ẹ̀ do ni. Ńgbà tó máa kọ́kọ́ do, tipátipá náà fi mú do, but at the end of the day, níbi tó ti ń do okó yẹn, kò lè mójú kúrò ńbẹ̀ mọ́. Tó bá ka mọ́ bẹ́ẹ̀, á sọ wípé wọ́n force òun nìbọn. Òun náà mọ̀ nínú ọkàn ẹ̀, ẹ̀rí ọkàn á máa jẹ́ wípé wọ́n force ẹ̀ lálákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀. Nígbà tí okó yẹn bá ara ẹ̀, ó mọ̀ wípé nǹkan gidi, ẹni tí ò dórú okó yẹn rí. Mo máa play àwọn nǹkan kan fún yín. Màá dé, ó ṣeé ṣe tí bá rí lady náà kí n gbé wá sórí ètò yìí, ká kọ̀ ṣe yẹn lálẹ́ yìí. Tó bá dọ̀la, ká continue tó kù. Ẹ̀yin obìnrin tẹ máa ń fi ọ̀rẹ́ sílé, mo sọ fún yín pé okó ò ṣeé fi ṣeré, bí ẹni tí ẹ fi ẹran ṣọ́ ológbò ni. Ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ò rán. Àwọn ẹ̀yin obìnrin náà tẹ́ ẹ fẹ́ dó okó àjèjì, àwọn ọ̀rẹ́kùnrin kan wà tẹ́ ẹ gbúdọ̀ ní lọ́rẹ̀ẹ́. Tó bá ní ọ̀rẹ́kùnrin tó ní okó tó dúró re lọ́wọ́, kì í ṣe báyìí owó lè má lówó lọ́wọ́ bẹ́ẹ̀. Báwo ló ṣe máa mọ ọ̀rẹ́ tó lóko tó dúró re? Tó o bá ti rí ọkùnrin tó dúró, tó tí ó tó tọ́kì, àbí torí ọkùnrin tó dúró tó ń rìn, torí pé ó ṣà ń ṣan ẹsẹ̀. Hello, mo ti block yín o. Tó bá rí ọkùnrin tó dúró, tó rìn, tó ṣọ́ ẹsẹ̀ rìn, kó mọ̀ wípé okó tó gbé sábẹ́ gan ó tóbi ju nǹkan tó tóbi ju ara ẹ̀ lọ. Tó bá dẹ̀ ti rí ọkùnrin tó dúró tí okó ẹ̀ shoot out nínú ṣòkòtò tó wọ̀, kó mọ̀ wípé tí okó yẹn bá le tán, irú size okó tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wá nìyẹn. So ìwọ obìnrin tó bá ní ọ̀rẹ́kùnrin, àbí tó mọ̀ wípé ex ẹ tó ti fi sílẹ̀ yìí, ní ìgbà tó ń date ẹ̀, o mọrú okó tó ní lábẹ́, O mọ̀ pé okó tó da lónìí lábẹ́, má wulẹ̀ bá padà ṣọ̀rẹ́, because ẹ máa padà máa dóra yín. Tó bá lọ ọ̀rẹ́kùnrin tó ní owó lọ́wọ́ ju ọkọ ẹ lọ, ẹ máa padà dóra yín. Tó bá ní ọ̀rẹ́kùnrin tó dùn ún wò ju ọkọ ẹ lọ, tó bá ṣọ́ra, ẹ máa padà dóra yín. Ṣé mọ̀ pé mi ò kí ń tọ̀yàn? Nígbà tí okó bá ká, tí ayùn okó bá ká obìnrin mọ́ kọ́nà, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Eléyìí kọjá ọ̀rọ̀ Yínká ló ń kọ́ wọn. Eléyìí kọjá ọ̀rọ̀ pé ọ̀dọ̀ Yínká náà ti ń rí. Ẹ̀yin wèrè lẹ máa ń sọ bẹ́ẹ̀. Tí àjòjò òtútù okó bá mú obìnrin, ó máa ti do tán kó tó gbàgbé pé ọkọ àǹtí òun ni, kó tó rántí. Even ìyàwó, even àbúrò obìnrin gan, bọ́n bá kọ́kọ́ force ẹ̀dọ́, nígbà míì wọ́n á máa rape obìnrin, tẹ́ pé rape yẹn gan, obìnrin á dẹ̀ máa gbádùn ẹ̀. Nígbà míì ọkọ sister, ọkọ àbúrò á máa dó àbúrò ẹ̀, tẹ́ pé initially tó bá ń fọwọ́ gba lọ́yàn, gba nídìí, ó lè máa ní, "Bàbá lágbájá, fi mí sílẹ̀ jọ," kó gba ọwọ́ ẹ̀ dànù. Ijó tó bá ráyè mú mọ́ kọ́nà tó bá do, òun ló máa papà lọ́ máa pe bàbá lágbájá pé kó wá dó òun. Wá gbọ́ níbi tí ọkùnrin gbọ́n dé. Tí ọkùnrin bá ń fọwọ́ gbá ẹ nídìí ṣeré, ọkùnrin mọ tó o bá kọ̀ pé o ò fẹ́ kó ń gbá ẹ nídìí yẹn, o ò like bó ń ṣe ń gbá ẹ, ọkùnrin mọ reaction ẹ yàtọ̀ sí reaction "ẹ fi mí sílẹ̀ jọ", reaction akọ wípé o sì ń fakọ sí ni. Ọkùnrin mọ ẹni tó jẹ́ nílì tí ò fẹ́ dókó ẹ̀gbọ́n ẹ̀ yàtọ̀ sí ẹni tó jẹ́ wípé ojú ka mọ́. Ó mọ̀ wípé ẹ̀gbọ́n òun ni ó fẹ́ dó okó yẹn, ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí ọkùnrin yẹn kọ́kọ́ make passes, kọ́kọ́ take, kọ́kọ́ go front, kọ́kọ́ make passes at her. Òun ọkùnrin máa ń mọ̀, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ mọ ọmọ àbúrò tí ò fẹ́ dóhun, ọkọ ẹ̀gbọ́n dẹ̀ mọ àbúrò tó fẹ́ dóhun ṣùgbọ́n tójú ká mọ́, tó ń wò ó kí ọkọ ẹ̀gbọ́n òun kọ́kọ́ make move. Tí ọkọ ẹ̀gbọ́n ẹ̀ bá kọ́kọ́ make move, ọkùnrin mọ reaction tó ń expect lọ́wọ́ ẹ. Ẹ rí i pé nígbà míì, àwọn ọkùnrin míì tó bá fẹ́ dó àbúrò ìyàwó wọn àbọ̀ fẹ́ dó ọ̀rẹ́ ìyàwó wọn, tí míì bá make passes lẹ́ẹ̀kan, tó wá bá ẹ, tó ta sí ẹ lẹ́ẹ̀kan, tó bá rí bó ṣe ṣe fúnra rẹ̀ ló máa máa bẹ̀ ẹ́ pé kó jọ, kó má jẹ́ kéèyàn kó gbọ́. Ìmí bá dẹ̀ ta sí ẹ lẹ́ẹ̀kan, reaction tó bá ó kó lè fọwọ́ gba ẹ́ndì, kódà kó gbá ọwọ́ ẹ̀, but body language ẹ máa sọ wípé ó sì ń rìn ẹni. Ọkùnrin mọ ẹni tó sì ń rìn tó fẹ́ dókò yẹn bẹ̀ tí ò kò fẹ́ jurálẹ̀. Ó kó ẹ̀gbọ́n ẹni ò bọ̀, kò fẹ́ jurálẹ̀, kó wà easy pé ah, ó ti wù ú tẹ́lẹ̀. So akọ́kọ́ ṣakọ́ aṣakara. Ọkùnrin mẹ́ni tó kọ́kọ́ ṣakara tó sì máa pàpà dókò yẹn. Wàá rí pé irú ọkùnrin yẹn, ó máa padà wá bá ẹ, á tún padà wá fi kinní yẹn lọ ẹ. Ọkùnrin mẹ́ni tó jẹ́ wípé okó yìí kò fẹ́ do, fúnra rẹ̀ ló máa máa bẹ̀ ẹ́ pé kó má jẹ́ kẹ́gbọ́n ẹ gbọ́. So nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúrò tẹ́ ẹ fi sílẹ̀ yìí, àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ fi sílẹ̀ yìí, wọ́n fẹ́ láti dó okó ọkọ yín. Àwọn ọ̀rẹ́ fẹ́ láti dó okó ọkọ yín, àwọn àbúrò yìí fẹ́ láti dó okó ọkọ yín. Ìmíì mẹ́nu ayé kúrò, ìmíì ń dúró kí ọkọ yín tì sí wọn. Tó bá wá rí wípé àwọn obìnrin tó fẹ́ dóko ọkọ yín, tó bá rí wípé báwọn ṣe ṣe yẹn, ó ṣeé ṣe kí ọkọ yín sá fáwọn, wọn ò ní jẹ́ kó wà harsh jù bẹ̀. Wọ́n á kọ́kọ́ fakọ sí initially, but wọn ò ní jẹ́ kí akọ yẹn, wọ́n á ti study ọkọ yẹn wípé bóyá ọkọ àti ọkọ ẹ̀gbẹ́ á ti study ẹ̀, àbí kó ti study ọkọ ọ̀rẹ́ ẹ̀ wípé tí n bá lọ fakọ sí jù, ó lè má wá bá mi mọ́. Tí ò bá dẹ̀ wá bá mi mọ́, èmi ni máa lose, torí okó tó fẹ́ dó ni. So akọ tó máa fi sí yẹn, wàhálà tó máa fi sí yẹn, ó máa wà moderate, torí ó mọ̀ wípé òun fẹ́ dó okó yìí. Pàápàá tó bá jẹ́ ọ̀rẹ́ tó máa ń ṣàlàyé bí ọkọ, most cases, okó tí ò ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó lọ́dọ̀ ìyàwó, ó máa ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ ìyàwó. Ìwọ lè máa complain fún ọ̀rẹ́ ẹ pé ọkọ ẹ, okó ẹ ò dáa. Tí ó wá lọ mú ọ̀rẹ́ ẹ mọ́lẹ̀, tó kì í mọ́lẹ̀, tó do, wàá rí wípé ọ̀rẹ́ ẹ máa gbádùn okó yẹn. Ẹ jẹ́ n play voice note yìí fún yín. Ẹ jẹ́ wo bí àmútẹ̀lé kọ́kọ́ pe onítọ̀hún wọlé. Mo kọ́ fẹ́ kẹ́ gbọ́ ibi tí mo ń bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ pè náà. Màá ṣe part one lénìí. Tó bá di lọ́la, a ṣe part two. Jẹ́ n kọ́kọ́ play voice note yìí náà.
Ẹ káalẹ́ mà, Aunty Yinka láti Yinka TNT. Mo rí post yín kan nísìnyí.
Mo ń bọ̀, ẹ jẹ́ n pè é dà ipò tí wà níbí.
À ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé bóyá kìíní kẹ́kọ̀ọ́ mọ̀ wípé èèyàn ò kí ń fi obìnrin sínú ilé, kò bá jọ rẹ ẹ, kò bá jẹ́ àbúrò ẹ. Hello, hello.
Ma?
Mi ì tí ì play voice note ẹ bọ̀, mo fẹ́ kó ṣàlàyé bí ìwọ àti ọkọ àǹtí ẹ bẹ ṣe ń dóra yín, bó ṣe ṣẹlẹ̀ tó dẹ̀ wá di wípé o wá ṣẹ̀ṣẹ̀ wá ń gbádùn ẹ̀, bókó ẹ̀ ṣe rí and everything.
Okay, ma.
Má dárúkọ ẹ o.
Ṣàlàyé báyìí sí ma.
Ẹ.
Ṣebí nísìnyí ni mo máa ṣàlàyé yẹn.
Ẹ ṣàlàyé, ṣàlàyé ẹ, má dárúkọ ẹ o.
Ṣebí lọ́jọ́ yẹn, ẹ ló mà.
Mo ń gbọ́ ẹ.
Má. Ní ọjọ́ yẹn, so àǹtí mi ní kí n lọ lé lọ bá wọn dáná. Ó rẹ̀ wọ́n, wọ́n wà ní ṣọ́ọ̀bù. So mo ṣàṣe débẹ̀, àjọ kíra wa, àti normal normal, àjọ máa ń sọ̀rọ̀ already. So bó ṣàṣe dọjọ́ yẹn nìyẹn. Bó ṣe fọwọ́ gbá mi nídìí nìyẹn, mo wò pé kí ló ṣẹlẹ̀. Kí n tó sọ̀rọ̀ báyìí, wọ́n ti ràgà bò mí mọ́lẹ̀ bá. Okay o, tó bá yàn bọ́tẹ̀ fẹ́ náà nìyẹn, because èmi náà ṣáà ń ṣe baby, mo ń ṣe ọmọ kékeré. So after kan.
Ah, ẹ̀hẹ́, ó ṣá, mo ṣe ń gbọ́ ẹ́ sí oníwọ̀ ẹ.
Hello, ma. So ọjọ́ yẹn mo wá wò pa kí leléyìí, because ah, hey, ọdún lè gbé síbi ó lágbára mà, because ah, ó pé yẹn tóbi like.
Máa gbọ́.
Ó wọ 4 inches.
No, nísùrù, okó àǹtí ẹ yẹn, máa gbọ́, okó ọkọ àǹtí ẹ yẹn, ìjẹ́ kó tó di pé wá bá ẹ, ṣé o ti máa ń ṣókò yẹn ti wù ẹ́ dó tẹ́lẹ̀? Ṣó ti wù ẹ́ kó dó ọkùnrin yẹn tẹ́lẹ̀ kó tó wá bá ẹ?
Rárá o, rárá o, èmi àti wọn à ń ṣe lérè irú ẹ̀ o. Mi ò bá wọn ṣe irú ẹ̀ rí. First time nìyẹn. Mi ò lẹ́yìn ká kíra ká ṣe ló kí n bá wọn ṣeré, kí n lọ lé wọn lọ ṣe weekend. Mi ò ń bá wọn ṣeré pé bóyá kí n. Tí mo ti máa lọ lé wọn gan, mi ò kí ń wọ aṣọ tó ṣíra tẹ̀.
Ok.
Débi pé bóyá
Ìjọ ṣé ìjọ tó wá dú ẹ, torí ó padà sọ fún mi, máa gbọ́, ó padà sọ fún mi pé lẹ́yìn tó dú ẹ lẹ́ẹ̀kan yẹn, ìwọ gan, ó ní lẹ́yìn tó dú ẹ lẹ́ẹ̀kan yẹn, ìwọ gan ló tún máa wá ń wa. Kí ló dé tó yẹ pé lẹ́yìn tó dú ẹ, ìwọ ló tún máa wá ń wa?
Àti nǹkan afẹ́fẹ́ mi ò ní parọ́ fún yín. Kọ́ tó gbé síbi ó pè mí, bọ̀ mo sì ń manage ó yẹ yín. Bọ̀ eléyìí ó ní agbára ṣe, ó bà mí lẹ́rù. Because last time tí mo lè ní mo ní feeling pé fún yàn ní ìgbà tí mo ti fẹ́ mo lè sọ pé
Níbo ló wà tó ń rí báyìí? Jẹ́ kí n pè ẹ́ direct. Mo ní loads of tí mo máa play bí. Mo ní tó fi bímọ, tọkọ yẹn dẹ̀ ṣe wedding, tó lóyún, tọkọ yẹn ṣe wedding pẹ̀lú ẹ̀. Ọmọ yẹn, wọn àtọkọ ẹ̀, ọkọ ẹ̀ ò mọ̀ pé nǹkan lòun lọmọ yẹn. Ọkọ àǹtí ẹ̀ yẹn ló bí fún. Hello?
Hello, ma.
Ẹ̀hẹ̀, mo ń gbọ́ ẹ. Kí ló wá dé tó fi wá jẹ́ pé wọ́n ló wá ń padà tún wá lọ invite ọkọ àǹtí ẹ̀ kó wá dó ẹ?
Ah, ẹ mọ̀, àtìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, wọ́n máa ń sá fún mi. Pé bóyá nǹkan tó ṣe, bóyá máa sọ pàǹtí àbí bá kọ́kọ́ pa. Nígbà tí mi àti wọn àjọ ìṣe ẹ̀jẹ̀ kan náà. Mo pè wọ́n jẹ́ ẹ̀, mo pé wọ́n síbẹ̀ pé mo fẹ́ rí yín. Ó ní ṣé kò sọ ó fẹ́ fẹ́ mi ṣẹlẹ̀. Ó lè ní ẹ̀.
Àwo, èmi ò gbọ́ ẹ o, mi ò gbọ́ ẹ, mi mọ́ bí tó wà o, mi ò gbọ́ ẹ o, mi ò gbọ́ ẹ rárá.
Ṣé ń gbọ́ mi báyìí mà?
Mi ì gbọ́ ẹ rárá.
Hello mà.
Mi ì gbọ́ ẹ.
Ṣé ń gbọ́ mi mà?
Ẹ, mo ṣe ń gbọ́ ẹ sìn.
Báyìí kọ́ mà.
Ẹ, mo ṣe ń gbọ́ ẹ sìn ni.
So ọjọ́ yẹn mo ṣàlọ́ fún wọn ní wọ́n pé mo pè wọ́n tó ìgbà tí mo pè wọ́n, wọ́n ní ṣé mo máa ń pàdé àwọn níbi kan. Mo ní rárá, púpọ̀ wá bá mi ní ibi tọ́rẹ́ mi ti ń ṣiṣẹ́. Wọ́n ṣáà wá, wọ́n ní múlù táwọn wà, èmi ni máa ra nǹkan fáwọn o. Mo ṣáà ra búlẹ́ẹ̀tì fún wọn. So wọ́n mú búlẹ́ẹ̀tì méjì, èmi mọ ẹyọ kan. So àdẹ̀gbà room. So lẹ́yìn ọjọ́ yẹn wọ́n ti travel. Kò sí lára
Bọ́ ọkọ àǹtí, ṣé ìjọ tí wọ́n kọ́kọ́ máa gbọ́, ìjọ tí wọ́n kọ́kọ́ ràgàbù ẹ yẹn, initially ó jẹ́ láyà. At what point ṣé kòǹgbà tó kọ́kọ́ ràgàbù ẹ, ó jẹ́ láyà, ṣé wàá padà wàá gbádùn ẹ̀?
Ah, ó gbádùn ẹ̀ o.
Ìwọ Ṣé wọ́n padà gbádùn ẹ̀?
Ọjọ́ ẹ̀jẹ̀ tọ́dún sọ pé má.
Ṣé ìwọ gọ́gọ́ padà gbádùn okó yẹn?
Hello ma.
Ìwọ padà gbádùn okó àǹtí ẹ̀ ńgbà tó ń dú ẹ?
Ah, mo gbádùn ẹ̀ mà. Àti ká mi lè parọ́ fún yín. Mo enjoy ẹ̀ gidi. Ah, ó ní agbára, mo ń bí ni. Ah, ó ní agbára.
Jẹ́ kí n play voice note yẹn.
So látọjọ́ yẹn ṣe ọ̀ tí ọkọ̀ máa ń pè mí lórí fóònù àjọ máa ń sọ̀rọ̀.
Jẹ́ n play voice note yẹn. Mo mọ̀ mọ̀ o. Ó tún send ibi tó ti ẹ máa gbọ́ ń bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play voice note yẹn.
Ǹjẹ́ ọkọ àbúrò ẹ àbí ẹ̀gbọ́n ẹ ti fi agídí bẹ́ sùn rí? Kíní tí mo rí yìí ó shock mi mà, because látìgbà tí nǹkan yìí ti ṣẹlẹ̀ sí mi, mo wà so surprised because most àwọn ọ̀rẹ́ mi gan mi lè ṣàlàyé fún wọn. Because nǹkan tó ṣẹlẹ̀ ó jẹ́ nǹkan tí ó ń jẹ́ kí ẹ̀rí ọkàn ń dààmú mi, mo ò free, mo ò free. Nǹkan yìí ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa mà, like two times, tó jẹ́ pé ọkọ àǹtí mi ni. Even àǹtí mi, wọ́n sì ń wò pé kí ló dé tí mi ò kí ń wá sí ilé àwọn. Ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn pé ọjọ́ yẹn mo lọ ilé wọn, ó rẹ̀ wọ́n, wọ́n wà ní shop. Wọ́n wá ní kí n bá wọn lọlé. Èmi àtọkọ ẹ̀ dẹ̀ ni ó jẹ́ ẹnìkan tàjọ máa ń ṣeré dáadáa. Akọ̀jọ máa ń sọ̀rọ̀ àti àbúrò ìyàwó mi kíní kan kíní kan. So ọjọ́ yẹn ọkọ àǹtí mi yẹn wá, mo ṣá bá wọn lé, mo ibi tí mo ti ń bá wọn dáná kitchen. Bó ṣe gbá mi nídìí látẹ̀yìn nìyẹn, mo pa irú kí leléyìí, irú kí leléyìí tí máa sọ báyìí, bó ṣe ragabò mí nìyẹn. Tó jẹ́ pé, but nǹkan tí mo kàn rí ni pé my own boyfriend, Àǹtí Yinka, tó bá bá mi ní sex, kò kí ń kápá mi dáadáa. Ah, Àǹtí Yinka, tẹ bá rí okó bọ̀bọ́ yìí.
Okó ọkọ àǹtí ẹ̀ ló ń sọ yìí o.
Hey, èmi gan wá surprise pé kí láǹtí mi ń dó yìí. Àǹtí Yinka, ah, okó yìí tóbi. Like, ó sì máa wọ 4 inch, 4 inches. Tó dẹ̀ ṣe tó, tí n bá fi ọwọ́ mi sí ọrùn ọwọ́ mi, tí n bá fi ọwọ́ mi sí ọrùn ọwọ́ mi, ó ka, ó tún ṣò. Like, ah, Àǹtí Yinka. But ẹlẹ́ǹkejì yẹn fúnra mi ni mo dìídì pé ọjọ́ yẹn mo kọ̀ wò pé mo feel lonely. Pé à, ibo lẹ wà o, mo fẹ́ rí yín, ó ní ṣé kò sí. Because ìgbà tó ti ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn, ó ti fẹ́ máa sá fún mi bákan bákan. Ah, ẹ̀rù Ọlọ́run bá mi. Àwọn okó kan tún wà tó jẹ́ pé tí èèyàn bá ń gbà báyìí, wà á máa gbin ni. Àwọn eléyìí ní agbára. Àǹtí Yinka, ha! Ibi tí mo, ọjọ́ yẹn gan mo yá, but tí mi ò bá tí clean ẹ̀ dànù lórí fóònù mi, màá send ẹ̀ sí yín kẹ́ rí.
Ó wá send ibi tó ti ń dóra wọn.
Ibi tó ti ṣe tán tó ti sùn lọ. Ní agbára.
Ẹ jẹ́ wá send ẹ̀ sí yín. Ṣé ń gbọ́? Mi mọ̀ bóyá kí n tún play mi. Ṣé kí n play mi fún yín àbí ká continue lọ́la? Mo kọ̀ mọ́mọ́ mu wá fún yín ni ẹ̀yin tí ẹ máa ń sábà fi ọ̀rẹ́, ẹ̀yin tẹ́ máa ń fi ọ̀rẹ́ sínú ilé, ẹ̀yin tẹ́ máa ń fi àwọn àbúrò ìyàwó yín sínú ilé, ẹ̀ ń tempt ọkọ yín ni. Àwa náà ti ṣerú ẹ̀ rí o. Ẹ̀ ń tempt ọkọ yín ni. Ẹ má ṣe mọ́. Ẹ even tó bá possible, tó bá fẹ́ gba ọmọ ọ̀dọ̀, mú ẹni tó máa wá. Mo mọ̀ pé àwọn ọkùnrin kan wà tẹ́ pé kò sí bó ṣe lè ṣe honestly, but mi ò ní parọ́ fún yín. O ò lè fi ẹni tó lọ́mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń gbé sínú ilé wọn ò rókódó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń gbé sínú ilé bẹ́ẹ̀, ibi tí ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ burú dé, ẹ máa play love lójú ọ̀rẹ́ yín. Ẹ máa kiss, ẹ máa ṣe darling baby lójú ọ̀rẹ́ yín, lójú àbúrò yín. Ẹ wá mọ̀ wípé ọ̀rẹ́ yín tẹ́ gbé sílé tẹ́ ń ṣe dání lójú ẹ̀, ṣé igi lòun ni? Ṣé igi lòun? Ṣé òun yẹn wọ́n fi orí ti ẹ̀rùn mú kókó má rí ẹni tó máa ṣe darling fún? Àbúrò yín tẹ́ gbé sínú ilé, ẹ̀yin mọ̀ bóyá ó tiẹ̀ lajú ju ẹ̀yin gan lọ fúnra yín. Àní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò sí ni tẹ́ bá lọ sí wedding, Nígbà táwa wà ní kékeré, tá a bá lọ sí wedding kọ̀ọ̀kan, wàá máa imagine pé kó yà Ọlọ́run kó ṣe tiẹ̀ náà o. Ìgbà tẹ́ bá ń kiss ara yín lójú àbúrò yín nínú ilé tó ti bàlágà, kí ẹ̀ ń jílẹ̀ nìyẹn, ẹ̀ ń jílẹ̀ ní a máa rẹkẹ gbogbo nǹkan, ó máa wo oríṣiríṣi nǹkan ló máa rò. Ìjọ tọkọ ẹ bá lọ fi lọ akọ́kọ́ ṣagídí, wọ́n máa padà dóra wọn. Wàláì, wọ́n á padà dóra wọn tó bá ti bàlágà. Ẹ gbàgbé, àwọn wèrè kan lè ní àwọn ń ṣe yẹn nínú family wa o, kò rí bẹ́ẹ̀ o. Mo lè fún yín ní different voice note bíi 10 níbí báyìí, bíi 10 tí wọ́n dẹ̀ dóra wọn dáadáa. Ìmí ìṣẹ̀ṣì wà tó sì ń dóra wọn dọ̀la. Àbúrò kíní ọkọ ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni wọ́n sì ń dóra wọn dọ̀la. Kódà gan, ọkọ ń múra láti léyàwó ẹ̀ jáde nínú ilé, ó nítorí pé ìyàwó máa ń sùn gbalaja ni. Ó dẹ̀ wá sọ fún àbúrò pé òun ò lè fi ẹ́ ṣaya, bàwọn á máa dóra wọn, òun fẹ́ fẹ́yàwó mi bẹ̀ wọ́n ń dóra wọn dọ̀la. Ẹ̀yin lẹ máa mú oúnjẹ, lẹ máa lọ gbé sí ológbò. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀dẹ̀ tí wọ́n ń ṣe báyìí o, ẹ tún fi òbó jẹ ọkọ yín níyà o. Wàá máa fi òbò jẹ ọkọ ẹ níyà, wàá wá fi ọ̀rẹ́ ẹ sínú ilé, wàá lọ help ẹ, wàá ló ti bímọ mẹ́rin, ọkọ ẹ wà labroad, ìwọ dẹ̀kẹ̀rẹ́ òun fòbò jẹ ọkọ níyà. So ṣebí wọ́n rí ni wọ́n ṣe fi ń jọ ọkọ ẹ níyà. Ọ̀rẹ́ ẹ tí ò wá rí kankan, wàá wá ní kí ọkọ ẹ lọ kọnu sí, kó fẹ́ do, kó wá sọ pé torí pé òun jẹ́ ọ̀rẹ́ ẹ̀ múlẹ̀, wàá rí pé ọ̀rẹ́ yẹn máa kọ̀yìn sí ẹ tó bá rókó gidi lábẹ́ ọkọ ẹ. Ọlọ́run, okó àdìjà yín. Ọlọ́run, obìnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ á tì torí okó abẹ́ ọkọ ẹ, tí okó abẹ́ ọkọ ẹ bá dùn, á da ìmùlẹ̀ ọ̀rẹ́, á dàrú, á da ìmùlẹ̀ ọ̀rẹ́ rú. I'm telling you, torí pé ìwọ gogo tó gbọ́rẹ̀ sílé, o ò tọ́jú ọkọ ẹ, o wá fi oúnjẹ, o fi oúnjẹ ṣọ́ ológbò. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, o ò fún ológbò ní nǹkan tó máa jẹ tó fi máa wo oúnjẹ ní àwòmọ́jú. O tí ì fún ológbò ló ń jẹ gan. Àwọn oúnjẹ kan wà tó ológbò bá rí, tí ò bá tiẹ̀ já fọwọ́ gun kábèlè tẹ ò fọlógbò ló ń jẹ. O mọ̀rẹ́ ẹ̀ sílé, o má àbúrò ẹ̀ tó ti lọ́mú, àbúrò ẹ̀ tó lọ́mú láyà, àbúrò ẹ̀ tó nídìí tó ṣe é wò. Ìwọ ìyàwó tó wà nílé, tó jẹ́ ìyàwó gangan, o ò mọ́ra mú, ojú ẹ kò ṣe é rí. Àbúrò ẹ̀ á lọ wig, á múra, á ṣe makeup, á ṣe kinní sínú ilé, ó wá gbé sínú ilé, oníwọ̀n ò ní dóra wọn. Wà láì, wọn á dóra wọn. Ọlọ́run, wọn á dóra wọn, wọn á gbé nǹkan gbẹ̀yìn ẹ̀ ò dẹ̀ ní mọ̀ mẹ́nu mọ́ ni. Ṣé fẹ́ kí n play mi àbí kó dọ̀la? Ṣé kí n play mi fún yín? Ń bọ̀.
Tí nǹkan ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí o. Ọkọ àbúrò mọ́mì mi tiẹ̀ wá leléyìí o. Ilé ìṣọ́ ẹ̀gbọ́n tàbí àbúrò, ọkọ àbúrò ìyá mi ni. Ó ṣẹlẹ̀ pé tá bá ti lọ sọ́dọ̀ wọn ní side Ẹgbẹ́dá, ìgbà yẹn wọ́n kàn máa rá mi mẹ́gbẹ̀ẹ́ kan, á dọ́gbọ́n tẹ̀ mí lọ́yàn. Màmá wò pé kí ló ń ṣẹ̀gbọ́n yìí, kí ni bàbá yìí ń wá? Ó dẹ̀ ga, wọ́n sanra, wọ́n sì gbọ́lẹ̀. Ọmọ side onípàánù yẹn ni wọ́n sanra. Wọ́n side ọmọ side Bariga side yẹn, òun ni máà yẹn. Ó jẹ́ ọkọ àbúrò mọ́mì mi. Kò funny o. Wọ́n ti máa ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Àfi bóyá ìdíjọ́ ẹ̀ kò wá síná. À ń ṣe òkú. Gbogbo ẹbí ẹsẹ̀ pé everybody wà around. Wọ́n ti wá lọ sílé bí wọ́n ti fẹ́ ṣòkú yẹn. Wọ́n wá ní kí n wálé, kí n wá mú nǹkan wá nínú yàrá wọn. Wọ́n dẹ̀ máa ń lo Tura soap. Ìyàwó wọn náà ló ní kí n lọlé, kí n lọ mú ọṣẹ ìwẹ̀ wá fún wọn nínú ilé àwọn pé ó possible kí bàbá Ṣákì wà ní ilé. Kí ni mo dé nílé wọn fún báyìí? Wọ́n kàn lọ́ọ̀dì, mo kàn kanlẹ̀kùn ni. Pé à, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ tí mo ṣe rà mo wọlé báyìí. Bó ṣe rá mi mú nìyẹn o. Ah, nǹkan tó wà lábẹ́ bàbá Ṣákì ò dá. Bó ṣe rá mi mú nìyẹn o. Wó wà, wó wà. In fact, mo kàn ń wora mi bí sinimá ni o. Mo bá ní mi gbọdọ̀ sọ, mo bá ní mo ti gbọ́ mi sọ. La bá lọ, bá sáré mọ́ṣẹ́ yẹn lọ. But bí mo ṣe ń lọ yẹn, ara fu àbúrò mọ́mì mi pé ó dà pé ọkọ òun lè ṣe nǹkan kan fún mi. Bí mo ṣe mú ọṣẹ yẹn dé, ó ní kí wá, wá ibẹ̀, wá ibẹ̀, ní kí wá ibẹ̀, wá ibẹ̀. Ń bá lọ bá wọn, bá ní kí ló ṣẹlẹ̀ ìgbà tí mo wọlé? Mo ní tó ṣẹlẹ̀ bí báwo? Ojú mi fẹ́ ṣe bákan. Mo ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Èmi náà kàn lo àyájì ni. Mo ní nǹkan kò ṣẹlẹ̀ o, kò sí nǹkan kan. Lọ́ bá tún padà pè mí pé kí n wá, kí n lọ bá àwọn bomi wẹ̀ wá.
Dáre àgbàyà ni ẹ́.
Pé lọ bá àwọn bomi wẹ̀ wá. Lọ́ bá ní kí n dúró mi tí mo wà yẹn. Pé àwọn fẹ́ fọwọ́ bọ̀ mí lábẹ́. Mo nítorí kílẹ̀ yìí máa fọwọ́ bọ̀ mí lára. Ṣé mo jẹ́ ọmọdé ni? Kí ló ṣẹlẹ̀? Irọ́ o, ẹ má gbé yẹn wá o. Ara sọ̀rọ̀ fún wọn ni o. Ìgbà tán délé wọ́n bọ́kọ wọn fà á. Wọ́n á lọ sọ fọ́kọ wọn pé bóyá èmi, pé èmi sọ fún àwọn, mo sọ fún wọn pé ọkọ àwọn ń ti èmi sí bẹ́ẹ̀dì. Lọkọ náà bá sọ dìjà pé òun irú àrífín wo nìyẹn? Àṣé wọ́n ṣílẹ̀kùn dídó fún wa ni.
Wọ́n ṣílẹ̀kùn ní tó bá dẹ̀ ti bá àbúrò ẹ̀ jà.
Irú àrífín wo nìyẹn? Mo ṣe lè sọ, mo ṣe lè parọ́ irọ́ báyẹn mọ́ òun, mo ṣe lè parọ́ mọ́ òun kíní kan kíní kan, mo fẹ́ dẹbí rú ni.
Nǹkan tí mo fẹ́ kó sọ gọgọ lélẹ̀. Ń bọ̀.
Ohun tó òun ò ṣe, kí ẹ máa purọ́ ẹ̀ mọ́ òun o. Àbọ̀rọ̀ wa ṣe di táwa ṣe lọ́ ń pàdé ra wa ní Ọ̀dàmọ̀dò Hotel nìyẹn o. Ọ̀dàmọ̀dò Hotel ní Dọ̀pẹ̀mú. Àǹtí Yinka, ọkọ àbúrò mọ́ mi, ó fẹ́ rún mi ṣe léṣe o, kò easy o.
Ṣé kí n sọ nǹkan kan fún yín? Sórí tí wọ́n bá tó bá ti wá mú wọn bẹ́ẹ̀ yẹn, ìwọ ìyàwó tó bá ti mú ọkọ ẹ àti ọ̀rẹ́ ẹ àbí ọkọ ẹ àti àbúrò ẹ, tó bá ṣọ́ra, tó bá ṣọ́ra, tó bá fọgbọ́n ṣe, ọkọ ẹ àtàbúrò ẹ ti lè, wọ́n tiẹ̀ sì lè ṣe pé nítorí family bẹ́ẹ̀, ọkọ ẹ àti ọ̀rẹ́ ẹ wọn ò ní fira wọn lẹ̀, wọ́n máa dóra wọn dọ́ba ni. Ìjọ tó bá ti mú wọn báyìí pam, táṣìírí ti tú, ó ṣílẹ̀kùn àti dóra wọn wo, wọ́n máa wá dó ara wọn. Ọkọ ọ̀rẹ́ ẹ ti mọ̀ pé relationship yín ti bàjẹ́, kò dẹ̀ ó prefer. Mo sọ fún ẹ, tó bá ti jẹ́ ọkọ ẹ ní okó tó da lábẹ́, ó prefer láti lose ẹ than to lose relationship yẹn. Ó dẹ̀ mọ̀ pé ó ti mú àwọn relationship yẹn ti bàjẹ́, ó máa máa dókò yẹn lọ steady steady ni. Á wá máa rin ìrìn tó jẹ́ pé ìwọ gangan ò wá ní gbádùn, ò ní nísinmi ní inú ilé ọkùnrin yẹn mọ́. Kò ní fi ọkọ ẹ lẹ̀. Ó ti mọ̀ pé òun ti lose ẹ, kò ní fẹ́ lose ọkọ ẹ, kò ní fẹ́ lose ọkọ ẹ. Tó bá òun ló máa ń fà á nígbà mi tó máa ní ọ̀rẹ́ mi ni ó lóyún fọ́kọ mi. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ò kì í fẹ́ lóyún fọ́kọ yín, but wọ́n mọ̀ pé relationship yẹn ó ti dàrú, ìwọ àti wọn ẹ lè ṣọ̀rẹ́ mọ́. Kò dẹ̀ fẹ́ lose ọkọ ẹ̀, ó máa kúkú á kúkú ba bẹ̀ jẹ́, á ya wèrè yẹn délẹ̀. Tó bá lóyún yẹn kò ní ṣẹ. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ló máa lọ. Ó mọ̀ pé sórí irú ọkọ bẹ́ẹ̀ yẹn, má jẹ́ kí n tàn ẹ́, free ọkọ ni, free ọkọ, because ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì tí ò gbọ́n, òun ló máa fọkọ́ lẹ̀. Bó o dẹ̀ ṣe fọkọ yẹn lẹ̀ yẹn, o ti fún ọ̀rẹ́ ẹ ní free hand, ó máa ra náwó gan ni. Ṣó wá rí ọkọ yẹn ò wá ní fi ọ̀rẹ́ ẹ lẹ̀, torí pé kò ní fẹ́ kí ojú ti òun, kó má bàa sọ pé ṣó tán díẹ̀. Ó máa grab ọ̀rẹ́ ẹ yẹn, kò ní filẹ̀. Ọ̀rẹ́ ẹ yẹn náà dẹ̀ ní filẹ̀. So kẹ́ má bàa bẹ̀rẹ̀ nǹkan tẹ́ ẹ̀ ní lè parí. Ayé tá a wà yìí, ọ̀rọ̀ okó àti òbó ti kọjá rádaràda. Ayé tá a wà yìí, Jehovah ò ní agbára lórí okó àtòbò. Ọ̀rọ̀ tí Ọlọ́run ń gbọ́ tó gbájúmọ́ ó ju ọ̀rọ̀ okó àtòbò lọ. Ìwọ ni kò put house ẹ̀yìn náà dà. Má gba àbúrò ẹ tó bá ti bàlágà sílé, torí wípé ńgbà míì gan kò ní fẹ́ ṣe é. But ìgbà tẹ bá ń obìnrin á wà nínú ilé ẹ gan, àbúrò ẹ tó bàlágà tí òrókò oṣù 3 dó, tó di alẹ́ tó ń sọ pé bàbá lágbájá ẹ jẹ́ á lọ sùn. Ìjọ tẹ́ ẹ̀ dóra yín gan, á máa ìmájì lórí ẹ̀ pẹ́ ń dóra yín. Àìmọye ìgbà tí àbúrò tẹ́ ń gbà sílé tó ń fi pílò sábẹ́ ìtàn sùn, tá a máa dà sára pílò, tó dẹ̀ mọ̀ pé ọkọ ìyá àbúrò bóyá, especially ìgbà tójò bá rọ̀, a máa wò pé àǹtí òun jókòó tó kó nínú ilé, ó máa dó ọkọ yẹn, ó máa dó ọ̀rẹ́ ẹ̀, máa dó ọkọ yẹn. Ó better ẹ má ṣe. Tí ọkùnrin bá tiẹ̀ fẹ́ lọ yàlè àbí tó bá fẹ́ ṣe anything, ẹ má fúnra yín lọ fa nǹkan tó jẹ́ pé yín fúnra yín lẹ máa fa kíní sínú ilé ayé ẹ̀ tó dẹ̀ máa scatter marriage yín, ó máa scatter ẹ̀. Even tó bá ń ṣe nǹkan gan, ìwọ̀nba ní ọ̀rẹ́ tó máa invite wá. Ó yẹ kó study ọkọ ẹ̀. Mo dẹ̀ study ọkọ mi gan. Sórí àwọn ọkùnrin tó bá ti dàgbà 60 and above, wọ́n àwọn yẹn wà safer ju àwọn ọkùnrin tó sì wà capable. Ọkùnrin tó bá sì wà capable tó dẹ̀ ní okóore, àwọn gangan agbára okó yẹn máa ń gùn wọ́n. Tí wọ́n bá mọ nǹkan tí wọ́n ní lábẹ́, wọ́n mọ̀ pé atamátàsé ni wọ́n. Wọ́n mọ̀ pé kò sí obìnrin táwọn lè ta sí pẹ̀lú àfi táwọn ò bá rí dólẹ̀ nǹkan. Wọ́n mọ̀ pé tó bá ti rí obìnrin yẹn dólẹ̀ nǹkan, wọ́n mọ̀ pé kò ní lọ. Àwọn gan mọ̀ pé kò ní lọ, pé tó bá ti lè rí dólẹ̀ nǹkan, tó rí ifá ẹ̀ sọ̀rọ̀ sí gbólóhùn ẹ̀ lẹ́ǹkan, tó rí ifá ẹ̀ tẹ̀ lẹ́ǹkan, Torí wọ́n máa ń mọrú okó tó wà lábẹ́ wọn. Wọ́n bá dẹ̀ ṣe jẹ́ kí n wá sọ fún ẹ, tí ọkùnrin bá handle obìnrin, tó bá meet obìnrin, bó bá ṣe tí fọwọ́ kàn ẹ́ báyìí, bó bá ṣe ń respond, ó ti mọ ìgbà tó dókó gbẹ̀yìn, ó ti mọ̀ bóyá o ti rẹ́yàn tó da tóun tó ti dó ẹ rí. Tọkùnrin bá ti ń bí ẹ ṣeré, tẹ́ ti ń fọwọ́ kàn ẹ́, tó ti ń bí ẹ ṣeré, ó ti mọ irú ibi tó o gbádùn okó dé, ó ti mọ ìgbà tó dókó gbẹ̀yìn, ó ti mọ bóyá orí èèyàn tó mọ̀ bòdó tóun, ó ti mọ̀ bóyá o ti rí rí nínú gbogbo bó bá ṣe ń ṣe sí. Ẹ̀yin dáre tí bá parọ́, ẹ já mi. Ẹ̀yin ọkùnrin tẹ wà ń bí, ẹ já mi. Ṣó wá rí, tó bá jẹ́ pé ọkùnrin tó fẹ́ dó ẹ yẹn, ọ̀rẹ́ ló jẹ́ sí ìyàwó ẹ̀, dídó dó to impress ló máa ṣe. Ọlọ́run, ó máa dú ẹ to impress you ni. Á dú ẹ to impress you. Kó tó dú ẹ rárá, ó máa kọ́kọ́ lá òbò ẹ, ó máa sí ẹnu dé òbò ẹ báyìí, kó bù ẹ máa rùn, á máa la bí ìgbà tí ẹlẹ́dẹ̀ bá ń fi ẹnu wá ekòló nínú ìrà ni. Ní ìlà tó máa lá òbò ẹ, ìlà tó jẹ́ wípé nígbèsí ayé ẹ, ọkọ ọ̀rẹ́ ẹ ni o, but nígbà tó bá ṣe tán pẹ̀lú ẹ, tó lá òbò ẹ tán, wàá máa ro ikú sọ̀rẹ́ ẹ kó kú ni, wàá máa ṣe oògùn pé kí wọ́n dàrú ni. Ọkọ ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ni. Nígbà tó bá tẹnu sí inú òbò ẹ tó la tán, tí ó lè má la tíyàwó ẹ̀ bẹ́ẹ̀ nu lé o, but nítorí wípé ó fẹ́ dú ẹ to impress ni, ó fẹ́ dú ẹ kó o má lè lọ mọ́, ó fẹ́ dú ẹ láti lè jẹ́ wípé o ò ní lè sọ fún ọ̀rẹ́ ẹ wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin yín. Ó fẹ́ dú ẹ nítorí pé wàá wá máa rí ọ̀rẹ́ ẹ bí ìgbà tó yẹ pé ọ̀tá ẹ in tó ń gbádùn, ó fẹ́ gbà lọ́wọ́ ẹ. Torí ọ̀rẹ́ ẹ obìnrin yẹn, nígbà tí ọkọ ẹ bá do tán, ó mọ̀ wípé tóun bá jẹ́ kó tóun tí òun ò bá do ní ìdó tó ní àmì tó lápẹẹrẹ, ó ṣeé ṣe táṣìírí bá tú kí relationship yẹn bàjẹ́. But ìdó tí ọkọ ọ̀rẹ́ ẹ máa dó ẹ, ìdó tó jẹ́ wípé wàá máa ro ibi sí ọ̀rẹ́ ẹ ni pé àbí kó tiẹ̀ kú kó lè gbapò, toró máa impress ẹ̀. A máa lá òbò yẹn bí ìgbà tí ẹlẹ́dẹ̀ tẹnu sínú ìrà tó fẹ́ fa ekòló, tó tẹnu sí ìsà òkú tó fẹ́ jẹ òkú ni. Bó ṣe máa lá òbò yẹn nìyẹn. Á lá gbogbo awẹ́ òbò yẹn, gbogbo ibi tí ìtọ̀ ń gbà jáde, gbogbo ẹ̀ ló máa lá. Á ó máa ṣí fùrọ̀ ẹ sókè báyìí tó ò rí rí. Wàá máa sọ fún pé fùrọ̀ ọ̀nà mùsùlùmá ni, ṣe ló máa pọn lábí ìgbà tá a bá ní pé oúnjẹ ice cream ni. Wọn ò dẹ̀ bí ọ̀rẹ́ ẹ re kí ọkọ ẹ do bẹ́ẹ̀ yẹn kó tún fojú re wò ẹ́ mọ́. Ọ̀rẹ́ yẹn ò ní fojú re wò ẹ́ mọ́ lọ́bìnrin. Àwa máa rán oníṣẹ́ kú bíi pé kó ṣàìsàn, kó gbé ẹ sí hospital bíi oṣù 3, kó má wálé, kó máa ṣóúnjẹ fún ẹ lọ hospital, kó dẹ̀ lọ máa dáná fọ́kọ ẹ lé, kó dẹ̀ máa dóra wọn regularly. Nígbà bá máa gbọ́ ládé láti hospital, wọ́n máa sọ fún ẹ pé ó ti lóyún. Wàá kọ̀ ní pọ̀rẹ́ ẹ lóyún ni, o ò ní mọ̀ pọ́kọ ẹ ló lóyún. Ìwọ náà máa ní congratulations ọ̀rẹ́. Honestly, so ìwọ tó bá ti fi ọ̀rẹ́ sílé, tó ti gbọ́ pé ọkọ ẹ̀ ń lé ọ̀rẹ́ ẹ̀, máa palẹ̀ mọ́ ẹrù ẹ̀. That will be the end of your relationship, because ọkọ ẹ̀ máa dó ọ̀rẹ́ ẹ̀ to impress ni. Tí ọkọ ọkùnrin bá dẹ̀ ti lè impress, kò sí bóbìnrin yẹn ṣe lè bó ṣe lè sọ pé òun lè tó. Tọkùnrin bá ti dó obìnrin to impress, impress obìnrin pẹ̀lú okó dídó, obìnrin gan lè máa mú owó ẹ̀ kó máa fi dó ọkùnrin yẹn. Kò tiẹ̀ ní mọ̀ bóyá ọkọ rẹ̀ ò lówó mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kì í ṣe owó tó wà lọ́wọ́ ọkọ yín làwọn ọ̀rẹ́ yín ń dó bẹ́ẹ̀, ọkọ yín ló dó wọn. Dídó to impress ni. Bóyá ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n lá òbò ẹ̀ rí, tí wọ́n ò mú ọmú ẹ̀ rí, tí wọ́n wá lá òbò ẹ̀ tó wá ń score, tó ń dami pẹ̀pẹ̀pẹ̀ lábẹ́, tí gbogbo ẹ̀, gbogbo omi ẹ̀, gbogbo òbò ẹ̀ ṣe omi ṣìkìn, tí ò ríru omi yẹn kó jáde rí. Ẹ tí ríbi tí wọ́n ti ń lá obìnrin rí, tí omi yẹn á dẹ̀ máa ṣe sí ojú ọkùnrin, scotty yẹn á máa ṣe sójú ọkùnrin bó ṣe ń la. Ó wá ní pé kó ọ̀rẹ́ ẹ̀ yẹn á wá fi okó yẹn lẹ̀, ó máa ránṣẹ́ kú sí ẹni o. Á ní kó lọ sí hospital oṣù 3, á pelé fún ẹ pé kó má wálé mọ́. I'm telling you. Okó tí ẹ̀yin jókòó tì í, tẹ́yin ṣe pé kinní kan, ah. Ok, ìgbà yìí lọlá abóṣì ń lé, kí ló ń ṣe ń bí?
Abóṣìnlé, kí ló ń ṣe ń bí? Èmi ni máa fọ́kọ ẹ lóbìnrin, olórí burúkú. O ò ní nísinmi. Èmi ni màá fọ́kọ. Jẹ́ kí jẹ́ ń lọ́wọ́ gbọ́kọ ẹ kí bẹ́ẹ̀ gbé fáwọn ọmọ wọ́bẹ̀ tí kò ní délé mọ́. Òbú ẹ máa máa rùn sí ni, òbú ẹ wá di àkàntì lójú ẹ. Jẹ́ kọ́wọ́ mi ta ọkọ ẹ kí bẹ́ẹ̀ gbé fáwọn ọmọ ṣàbàríkòlò. Ayé ẹ máa bàjẹ́ ni. Ọlọ́run, wàá ṣí òbó lẹ̀ báyìí, á máa dàbẹ́ ni pé latrine náà ṣí síwájú ẹ̀. Wọ́n jẹ́ mọ́kọ ẹ. Jẹ́ lórí yín dàrú ni. Jẹ́ kí mọ́kọ ẹ. Jẹ́ mọ́kọ ẹ. Jẹ́ mọ́kọ ẹ. Bóyá mo pè ẹ́ ń bí. Wọ́n jẹ́ mọ́kọ ẹ. So tó bá di lọ́la, màá wá play yìí tó kù fún yín, màá tún gbá àwọn tó kù wá. Ẹ rí wípé àwọn nǹkan míì wà tí a ò gbúdọ̀ máa ṣe gẹ́gẹ́ bí obìnrin. Ọ̀rẹ́ ẹ, àbúrò ẹ tó ti bàlágà, you have to be very careful. Tí bàbá bá ti lè ta sí ọmọ, ta ni ọkùnrin ò lè ta sí? Kì í ṣe gbogbo ọkùnrin o, but majority ọkùnrin. Mo ń sọ fún yín pé òbò méjì ò gbúdọ̀ gbénú ilé kan náà. Mm-mm. Àwa náà ti ṣàwọn mistake. Òbò méjì ò gbúdọ̀ gbénú ilé kan náà. Ọ̀pọ̀lọpọ̀ gbà wá rò bóyá òbò ẹ ló ń lè kó ọkọ, òbò ọ̀rẹ́ tó gbé sílé ni. Nígbà míì gan, ọkùnrin á máa fi fùrọ̀ ọ̀rẹ́ tó gbé sílé, á máa gbé sórí láti fi dó ẹ. Ọ̀rẹ́ yẹn dẹ̀ sì ń ba gbénú ilé. Ọ̀pọ̀lọpọ̀ yín náà, ọ̀rẹ́ yẹn náà lẹ máa wá sọ wípé kó bá yín dáná fọ́kọ yín tẹ́ bá sí nílé, kó bá yín ṣe níṣìíríṣìí. Anyway, ilẹ̀ Danabit ṣì ń ta wàràwàrà. Buy one get one free. Ilẹ̀ Danabit, ilẹ̀ wọn ní Mòwe is 1.5, ilẹ̀ wọn ní Ìbẹ̀jú Lẹ́kì is 4.5, ilẹ̀ wọn ní Ẹ̀pẹ́ is 1.7, ilẹ̀ wọn ní Ìbàdàn, buy one get one free, is 600,000. Commercial land wọn is 5 million ní Mòwe. Ilẹ̀ wọn tó dẹ̀ wà ní Ẹ̀pẹ́ yẹn, like 2 minutes to the road ni. Mo ti débẹ̀ yìí. Ilẹ̀ wọn ní Mòwe náà, àwọn èèyàn ti ń kọ́lé sí. So tó bá fẹ́ rà, o lè o ní àǹfààní láti san díẹ̀díẹ̀ bí àẹ̀mẹ́ta. Pè mí ká lè bí ẹ ṣe arrangement yẹn sórí +44 7404851234, àbí kó o pe Danabi sórí +234 7044433316, +234 7044433316 fún Danabit. Ẹ̀yin wèrè kan tẹ́ ń bú mi, mo ti ń lọ sórí 1.7 million báyìí. Ṣé àwọn ghost ló ń wò mí? Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò mí, wọ́n ń rọgbọ́n kọ́. Màá tún gbé nǹkan tuntun wá fún yín lọ́la. Mo kàn ń tẹ slow ni kí àwọn àwẹ̀ yẹn kó kúrò nílẹ̀. Shabarikolo.com. Èmi ò àtọ̀dá èwo níta ni bàbá bébì, kí ló kàn mí pẹ̀lú yẹn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ṣé gbogbo. Èmi ò support mi, kì í ṣe pé mi support anybody o, but ọmọ yẹn bá mọ nǹkan tó dáa fún, because bó ṣe ń rí lójú ayé, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ẹ di ọ̀rọ̀ riot tí àwọn èèyàn máa gbé placard tó máa wá bọ́ta, tó máa force ìjọba láti force ẹ̀. Ibi tí mo fi ìpò ń lọ nìyẹn. Wọ́n máa gbé kinní síta fún àwọn èèyàn, máa gbé placard fún báyìí tẹ́ pé kò ní ní choice than to do it. Eléyìí kò sí bó ṣe fẹ́ escape ẹ̀. Gbogbo àwọn tó ń sọ yẹn, kò sí bó ṣe fẹ́ ṣe tí ò ní ṣe pẹ̀lú ìyí tó wà ní, àfi tó bá travel. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí. Ogun ò ní ìsinmi náà, ọkàn ẹ̀ ò balẹ̀, wọn ò fi lọ́kàn balẹ̀ náà. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe lọ. Ẹ pé Danabit sórí +44, I mean +234 7044433316, àbí kẹ́ pè mí sórí +44 7404851234. Ó dàárọ̀. Shabarikolo.com náà, ẹ má gbàgbé láti register o. Tí n bá bẹ̀rẹ̀ matchmaking, àwọn tó wà lórí ibẹ̀ ni máa fún ní priority o. Ó dàbọ̀.